Ìwọ Ìyábọ̀ Òjó ló jáde ńgbà yẹn wípé wọn ò lè sọ wípé kí Wùnmí lọ ṣe DNA test except tí bàbá Mohbad bá request fún, Wùnmí máa ṣe. But bàbá Mohbad ò request fún, báwo ló ṣe máa sọ fún pé kó lọ ṣe DNA test? Kò sẹ́ni tó ní authority láti sọ bẹ́ẹ̀. After that, bó tilẹ̀ jẹ́ pé gbà yẹn a ò mọ reason tó wà behind tí bàbá yìí fi gbà wípé kán ṣe DNA test ọ̀hún, bàbá yìí sọ̀rọ̀ wípé kán ṣe DNA test. Ariwo lọ lọ́tún, ariwo lọ lọ́sì, wọ́n tún kan bàbá yìí má gbélébù sí i. Nígbà tó tún yá, ìwọ Ìyábọ̀ Òjó yìí ní third time, ìwọ ló tún jáde. Is it third time or second time? Mo tún gbọ́ nínú fídíò ẹ tó fẹnu ara ẹ sọ, torí mi ò tiẹ̀ kí n kára top èèyàn, ó lè jẹ́ ní ẹ̀kọ́ ló sọ, but tó bá jáde lẹ́nu èèyàn ni màá gbọ́. Ó ní ẹ anybody don't have any right to say kí Wùnmí ṣe DNA test, ṣe DNA test. But ìyẹn kọ́ ni kókó, because a ti mọ̀ yẹn tẹ́lẹ̀. But kókó gangan ni wípé àwọn lawyers yẹn wọ́n ti reach out síra wọn and Wùnmí reply. Kí wá ní reply Wùnmí? Ìyábọ̀ Òjó mouthpiece Wùnmí sọ wípé òun máa ṣe DNA test with one condition. Condition is baba Mohbad ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe DNA test náà kó prove pé òun ló ní ọmọ, òun ló ní Mohbad. Ẹlẹ́ẹ̀kejì, òun máa lọ ṣe DNA test yìí l'Amẹ́ríkà. Ẹ má bínú o. Àkọ́kọ́, ẹ jẹ́ ká rántí pé bàbá Mohbad kọ́ ló béèrè fún DNA test ọmọ ẹ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kan bàbá yìí mọ́gi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo ayé ti ṣẹ́ bàbá yìí, tó ti ṣẹ́ ìpè ńláńlá fún bàbá yìí. Bàbá yìí ò béèrè DNA test ọmọ ọmọ ẹ̀. Very Dark Man ló raise issue, ló béèrè DNA test, and gbogbo ayé dẹ̀ tẹ́wọ́ gbà wípé àfi kí Wùnmí ṣe DNA test ọmọ yẹn. After that, Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti ṣe DNA test ọmọ yìí, wípé Mohbad kọ́ ló ní. Reply ìyàwó Mohbad nígbà yẹn ni wípé Kẹ́mi Olúnlọ́yọ̀ àti Naira Marley wọ́n close. Naira Marley ní nọ́mbà Kẹ́mi Olúnlọ́yọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrò, kò sọ́dẹ̀. Gbogbo wa náà kọ́ lórí wa kù, àmọ́ bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ o. Except ọkọ ẹ̀ nìkan ló ní right láti sọ wípé kí Wùnmí ṣe DNA test. Ọkọ ẹ̀ dẹ̀ ti kú. Bàbá ò lè sọ fún Wùnmí kó ṣe DNA test. Tí bàbá bá sọ fún Wùnmí wípé kó ṣe DNA test, Wùnmí lè má gbà sí wọn lẹ́nu ọ̀ pátápátá ẹ̀ kí Wùnmí sọ wípé òun máa yọ orúkọ ọmọ òun, orúkọ Alọ́ba, kúrò nínú orúkọ ọmọ òun, kọ́mọ òun má jẹ́ orúkọ ọmọ mọ́. Ọjọ́ tí mo gbọ́, mo mi rí báyìí. Ìyábọ̀ Òjó, you are a very smart woman pẹ̀lú ẹ̀mí àgàbàgebè. You try, you really try. Mi ò tí ì débẹ̀ yẹn, kí n má jump lọ síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó tún wá jáde padà. Oníwùnmí sọ wípé òun ti gbà láti ṣe DNA test o, àmọ́ òun ò lówó tóun fẹ́ fi ṣe. Ládùrú funds tẹ raise fún, ládùrú fund tẹ raise fún bòyẹn kọ́. Gbogbo àwọn ẹ̀dá àlàyé mà tún jáde. Kò má ṣe sìn, kò má ṣe ní fídíò tí mo ṣe wò tán yìí ló ti sánpó ti gbà. Ó mà ti sánpó ti gbà. Wùnmí ti fẹ́nu rẹ̀ sánpó ń gbà lẹ́ẹ̀mejì before coroner inquest. Testimony Wùnmí ni Wùnmí ti sọ wípé òun máa sọ̀rọ̀ and the DNA test must be done, but nothing done after that. Ó tún jáde, Ìyábọ̀ Òjó, kó sọ pé òun ò lówó. Àwọn èèyàn tún ré jáde pé àwọn máa raise fund láti ṣe DNA test. Wàhálà wà o. Èyí tí mo dẹ̀ tún gbọ́ ní ìsinmi tẹ́ tún yí sí ni wípé kí bàbá yẹn kọ́kọ́ ṣe DNA test ara ẹ̀ ná pẹ̀lú ọmọ ẹ̀ kó tó di pé Wùnmí ṣe DNA test. Yes, perfect said. But rántí nǹkan kan, bàbá Mohbad kò ní ìdí kó lọ ṣe DNA test kankan. Ṣé bẹ́ẹ̀ ni tó bí àwọn ọmọ yìí fún ẹ, ọmọ tó ń jìyà tọ́rọ̀ yìí, tó bá ṣe DNA test tán, tí ò bá kí ń ṣe ìwọ ló ní Mohbad, tó ò bá rán ya Mohbad lẹ́wọ̀n, bàbá Mohbad ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run. Yes, ṣé bí ya Mohbad ló wà lọ́dọ̀ wọn tó sọ fún wọn wípé òun kọ́ lòun bí Mohbad fún ẹ, wípé kó lọ ṣe DNA test Mohbad. Gbogbo wa la kú lórí ṣá, gbogbo wa kọ́ la kú lórí o. Gbogbo èèyàn lẹ lè mú ní mugun, ṣùgbọ́n àwọn ò kì í ṣe mugun. Ìyá Mohbad yẹn náà ni kó jáde kó sọ fún gbogbo aráyé pé bàbá Mohbad kọ́ ló lọ́mọ, òun kọ́ ló ní Mohbad tó kú.
Because ọ̀dọ̀ wọn ló wà. Tí ò bá sọ fún Wùnmí wípé òun kọ́ lòun ní, bàbá Mohbad kọ́ ló ní Mohbad, Wùnmí ò ní ní guts láti sọ fún bàbá Mohbad pé kókó ló ṣe DNA test ọmọ, because this man, òun kọ́ ló béèrè fún DNA test. Ìtìjú ni fún bàbá yìí kan tí ò bá support DNA test ọmọ, á jẹ́ pé bàbá yìí kan ní gbogbo òlú lé allegation sí ẹ. Wùnmí, èmi obìnrin ni mí, abiyamọ ni mí, ìyá ni mí. Ní àkọ́kọ́, you are not a mother. Yes, Wùnmí, ó yẹ kó ṣe DNA test ìwọ gan àtọmọ Liam yẹn. Ìwọ kọ́ ló bí, torí pé tó bá jẹ́ pé ìwọ ló bí Liam, everybody point a finger on that little poor poor boy wípé òun kọ́ ló, Mohbad kọ́ ló bí ọmọ yẹn. Ní oríkì tí ò ní tán títí láéláé, tó jẹ́ pé tí ọmọ yẹn bá dìde lọ́la pé òun fẹ́ ṣe òṣèlú tàbí ó fẹ́ di olórí kan, wọ́n máa lọ wú ọ̀rọ̀ yìí jáde wípé wọ́n tó jẹ́ pé ọmọ àlè ni ẹ́ and you love that boy. Ta ló jẹ́ kó kọ́kọ́ lọ ṣe DNA test yẹn, kó kọ́kọ́ jáde, tó bá jẹ́ pé lóòótọ́ ọkọ ẹ ló ní ọmọ yẹn? Bàbá ọkọ ẹ tún wá jáde pé okay, wọ́n máa ṣe DNA test yẹn. That means bàbá yẹn mọ̀ wípé ọmọ òun ni, àmọ́ ẹ̀gbin tó ń fi lọ ọmọ yìí ni bàbá yẹn fẹ́ mú kúrò. Ìwọ wá sọ wípé ó wá di kánní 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 kánní, bẹ́ẹ̀ kọ́, ó wá dogun, wọ́n wá gbé justice for Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo ìgbà tí bàbá yìí bá ti sọ̀rọ̀, tí ò bá ṣe pé ní nǹkan kan tẹ́ ẹ tọ́jú, àṣírí kan wà níbì kan. Anytime this man falls out, they must talk. Ìyábọ̀ Òjó á sọ̀rọ̀, Gistlover á sọ̀rọ̀, àwọn tí á sọ̀rọ̀. Ẹ kan bàbá yìí má gbélébù, ìyẹn kọ́ o, but ọ̀rọ̀ DNA test yìí gangan mo fẹ́ ṣe. And secondly, you are not a wife and you will never be a good wife. Tó bá jẹ́ pé lóòótọ́ ọkọ ẹni Mohbad, tó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí tinútinú ẹ gbogbo, ah, èmi Adébùkọ́lá, ó mà ṣe o. Ìyàwó Mutiu Timothy ló jẹ́ kí wọ́n rí ìdájọ́ fọ́kọ ẹ̀. Ẹ wá ní kí ẹ excuse náà ni bàbá kínní, bàbá Oríyọmí lọ́nà fún wa. Ọlọ́run dáríjì mi. Ṣebí ìyàwó Timothy ló jẹ́ kí bàbá Oríyọmí rí nǹkan tó fẹ́ dìmú láti fight fún justice. Ẹ jọ, kí ni bàbá Oríyọmí fẹ́ dìmú nínú ọ̀rọ̀ Mohbad? Nítorí pé àwọn tó jẹ́ kó fight fún justice, àwọn gan ló wà behind the scene. Ó kì í ṣàbíamọ, ó kì í ṣe ìyàwó, nítorí pé tó bá pẹ́ lóòótọ́ you claim you love him, now you have to stand for him. But no, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń gbámú, wọ́n do, wọ́n fa, wọ́n la, wọ́n gbé, wọ́n jẹ́ òun lẹ̀ ń gbámú. Àárí òtítọ́ kan jáde nínú ikú tó pa Mohbad. And for you, Ìyábọ̀ Òjó, I know everybody say anything about you will come out for them, and ó ti mọ́ yín lára, daily bread ní kẹrin àwọn èèyàn lẹ́wọ̀n. In the second video of this, I will say everything I want to say about you.